Wow. Ẹ máa gbádùn view yìí lọ́nà, mo sì ń bọ̀. Ẹ máa gbádùn view yìí lọ́nà. Orí tó bá kúrò ní Nàìjíríà, o lè mọ bí nǹkan ṣe ń lọ ní àgbáyé. Ẹni mo tútù dé bẹ́ẹ̀ ni, torí pé àpè tí bá wà níta, mo máa ń like láti show wa ní as many things that is happening around the world, especially láti fi enlighten àwọn èèyàn wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n ti kó wa ní omi ọbẹ̀, wọ́n ti parọ́ fún wa for a very long time. So ó máa ń difficult láti convince yín pé Nigeria is not worth dying for. Lóòótọ́ àwọn kan lè máa sọ fún yín pé ẹ kò sí nǹkan kan, a jọ máa fix Nàìjíríà. Èmi ò bá yín fix Nàìjíríà o. Ọlọ́run jẹ́ kí èmi ṣe wàhálà láti fix Nàìjíríà fún nǹkan tá a ti mọ̀. Tó bá yẹ pé a mọ̀ tẹ́lẹ̀ is a different thing, but now tá a ti mọ̀, there is no point trying to fix Nigeria. So the only thing that ká máa discuss nísìn òun ni bá ṣe máa kúrò ní Nàìjíríà, not bá ṣe fẹ́ fix Nàìjíríà. So ẹni tó bá tún sọ pé ká lọ máa fix Nàìjíríà, èmi ò mọ. A gbọ́dọ̀ collapse zoo ni ká lè fi rọ́nà lọ. But anything less than that, we are wasting our time. So that máa kíyàn kankan sọ fún ẹ pé o fẹ́ fix Nàìjíríà o. Trying to fix Nigeria is a crime scene. Don't even try it. Àwọn bàbá wa try ẹ̀, wọ́n ò jẹ́ kó rí ṣe. So tíyàn kan bá wọn fúnlẹ̀ pé o máa fix Nàìjíríà, ọmọ ti tó ẹ̀dànù. Kò sí anybody tó lè fix Nàìjíríà. Kò sí anybody tó lè fix Nàìjíríà. Nàìjíríà gan ò fẹ́ fix ara ẹ̀. Nàìjíríà gan kò fẹ́ fix ara ẹ̀. So the lies we have been told for a very long time is that wọ́n fẹ́ fix Nàìjíríà, and that has gone on for a very, very long time. Ọlọ́run ló ní ká tètè bẹ̀rẹ̀ sí ń debunk ẹ̀ pé kò sí bàbá ńlá ẹni tó lè fix Nàìjíríà. Bíyàn kan bá ń sọ fún yín pé à ń gbìyànjú pa fi fix Nàìjíríà, ọmọ tuntun ẹ̀dànù, irọ́ ló wà ń bẹ̀. That's a pit of lies. Bí a máa fix Nàìjíríà, Nàìjíríà wo ló fẹ́ fix? Ọ̀nà wo ló fẹ́ gbà fix ẹ̀? Láti bo ló ti fẹ́ fix? Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ gan? Níbo ló ti máa bẹ̀rẹ̀? Ìwọ tó ní fẹ́ fix Nàìjíríà, ọ̀nbọ̀ jẹ́ ń dá padà báyìí. Níbo ló fẹ́ gbà bẹ̀rẹ̀? Níbo ló máa gbà bẹ̀rẹ̀? Because àwọn kan náà ti try ẹ̀ now, wọn náà máa fix Nàìjíríà, but eventually we saw the end of it. You cannot fix something that was purposely damaged. Àwọn tó gbé Nàìjíríà dúró, selfish interest wọn ló fi gbé dúró, kò ń ṣe torí èmi àti ẹ. So tí wọ́n bá wá ń sọ pé èmi àti ẹ jọ máa fix Nàìjíríà, daddy ẹ̀ gan rẹ̀ ayè fix Nàìjíríà. Bàbá tó bí ẹ kò rí Nàìjíríà fix. Ìwọ ló wá ń sọ pé ó máa fix Nàìjíríà. Side ibo ló fẹ́ gbà fix ẹ̀? Àti pé ọ̀nà wo ló máa gbà fix ẹ̀? Ẹ́ ọ̀nà wo ló fẹ́ gbà fix Nàìjíríà? I pity your life. No voice kẹ̀, ẹ má bínú. Kí ló dé tó sí voice? Ah, kò sí voice. Ẹ jẹ́ ká end ẹ̀, ká start again. Wọ́n ní kò sí voice nínú nǹkan tí mò ń ṣe. So ẹ jẹ́ ká dá padà báyìí again. So sórí má máa bá wọn sọ pé o fẹ́ fix Nàìjíríà o. Wàláì.
If you are one of those saying that a máa fix Nigeria, kò sí nǹkan kan tó ń jẹ́ pa fẹ́ fix Nigeria. Nigeria gan fẹ́ fix ara ẹ̀. Wàláì, mo kí bàbá mi Kúnlé Ṣítà, ẹ gbọ́ mi dáadáa louder. Ẹ àwọn tó wà lórí Instagram lọ́nà àwọn gbọ́ mi, mo pọ̀ tí ń gbọ́ mi padà nísìn. Àwọn tó wà lórí Instagram lọ́nà àwọn gbọ́ mi. Ẹ màá fún yín ní kámẹ́rà oríṣiríṣi, so ibi tẹ́ bá ń wò mí, oríṣiríṣi angle ni màá fún yín. But tá a bá ti dìde, a máa pa àwọn broadcast kọ̀ọ̀kan, so different angle ẹ máa máa wò. Ẹ Central London ni mo wà yìí, Central London ló ń pe bíbà. Sórí Bàbá Akíntóyè, àwọn ti rí future. Future tó dẹ̀ rí ni pé káwa ọmọ Yorùbá ká gbìyànjú ká kúrò ní Nàìjíríà. Ṣé làwọn ọmọ Yorùbá ń sọ òkè ó ti sound dáadáa nísìn. Ẹ ṣeré Mr. Olórúkọ mi náà ní namesake mi. Ẹ àwọn olóṣèlú ní kájọ máa fix Nàìjíríà. Gbogbo owó ló ń kó jáde, ló ń kó wá sí Europe, àwọn àti mọ̀lẹ́bí wọn àtàwọn family wọn tó ń ṣe yàlà yòlò. Wọ́n wá lè bá mi ni ọ tó ń ṣe yàlà yòlò, tó ń parọ́ fúnra wa, tó ní a máa fix Nigeria. We gonna fix Nigeria. We are working towards building a country. Ah, lọ́wọ́ bá o, ènìyàn tẹ̀ máa pa mí tí ọba ń gbọ́ táwọn olóṣèlú yẹn bá ń ṣe campaign, wọ́n á ní a máa àjọ máa fix Nàìjíríà ni o. Wàá wá máa wonder pé Nàìjíríà ìwọ ló fẹ́ fix ẹ? Nàìjíríà tí anybody ò ráyè fix for a very long time, but àwọn olóṣèlú ní àjọ máa fix ẹ ni. And my question is, how true is that? Pa máa fix Nigeria? If you're one of those believing that nonsense, if you're one of those believing that nonsense pé a máa fix Nigeria, ọmọ, ibẹ̀ ló máa wà for a very long time o. Mo ṣeré o. Tó bá wà lára àwọn tó ń sọ fún ẹ pé a jọ máa fix Nigeria, ibẹ̀ ló máa wà títí táyé máa fi parẹ́. Tó bá sọ pé ó fẹ́ fix Nigeria, àwọn granddaddy wa wọ́n ráyè fix Nigeria. Nigeria is not fixable, so it is time that we end it and we demand for our right to self-determination. Anything less than that, we are ṣé mo mú lip balm mi kúrò nílé mi? Gbogbo ètè mi dẹ̀ ti gbẹ báyìí. Wọn ò dẹ̀ gbé backpack ńlá jáde o. Ó mà ṣe o. Ẹ wà ṣọ́ọ̀ pé mo mú láàárọ̀ iná. Ẹ wọ́n ní kájọ máa lọ máa wá wáyé fix Nàìjíríà. Àwọn ń kó family wọn kúrò nínú Nàìjíríà, àwọn family tí wọ́n wà l'abroad. Wọ́n ní kí gbogbo wa fix Nàìjíríà. Nàìjíríà ò fò lẹ́ fix. Ìjà wo ló fẹ́ fix Nàìjíríà yẹn? You're wasting your time if you're one of those thinking in that direction. Ó fẹ́ fix Nigeria. If you're one of those thinking kó máa fix Nigeria, you're wasting your bloody hell time. Àbó ti fix Nigeria ni? Nigeria ti pop sí ẹ̀rọ ayé fix, òun ni wọ́n sọ pé ó fẹ́ fix, àbí bẹ́ẹ̀ kọ́? Tó rò pé gbogbo àwọn òyìnbó tó ń rí tó ń lọ lọ́tún lọ́sì, àwọn ò ní time anybody. Time ò wait fún yàn kankan. Ìbí wọ́n ló ní o fẹ́ wà nù Nàìjíríà? Nàìjíríà tẹ economy ẹ̀ ti tó ti kaput. Bẹ́ẹ̀ni, Nàìjíríà is dead already. Ẹ tó bá sọ pé Nàìjíríà ò tí dead, ẹ tó ń sọ fún ẹ pé Nàìjíríà is still working, ah, ọmọ, sá fúnra àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn o. Anybody tó ń sọ fún ẹ pé Nàìjíríà is still working, ọmọ, ẹ sá fúnra àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa ní láti la darapọ̀ mọ́ platform wa tó kù, because ọwọ́ méjì ni mo ní ṣe rí, so mo ní láti move nísìn. So tẹ́ bá fẹ́ máa gbádùn program yìí lọ, ẹ̀yin tẹ́ wà lórí eléyìí ni mò ń sọ, lórí Koiki Media Odùduwà, Stone Cold Kenny, Mr Ebun Yusuf, ẹ lọ sórí YouTube àbí kẹ́ lọ sórí Facebook mi tó kù, torí a máa pa eléyìí nísìn.
Torí mo ní láti move nísìnyí, mo fi máa rìn, but I have a lot of things to show kí tó máa. Area tí mo wà yìí ló ń pè ní Cannon Street. Cannon Street ni mo wà yìí ní EC4, ibi ilé owó lélẹ̀ ẹ, ibi tó ń gbé gbẹ̀mú owó Nàìjíríà sí lélẹ̀, níbi tó ń gbé gbẹ̀m. Tó bá ń gbọ́ gbẹ̀m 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 gbẹ̀m, ọmọ tó ń pè ní gbẹ̀m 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 ẹ gbẹ̀m gbẹ̀m gbẹ̀m. So ẹ lọ darapọ̀ mọ́ àwọn platforms wa tó kù so that ká lè end eléyìí. Ẹ ṣé gan ni. Now, èyí tó kù, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí rìnrìn àjò tiwa báyìí. Ẹ jẹ́ ká wo ibi tá a tún lè tẹ̀ sí ẹ, ká kọ̀ show you round. So mo ti parí business of the day tí mo wá ṣe ní area yìí. So now mo lè show wa ní kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yìí, àti pé àwọn ọmọ Yorùbá, owó epo rọ̀bì. Bẹ́ẹ̀ ni, Mr. Kunle, owó epo rọ̀bì ni òun ló ń ná nílùú yìí. Wàláì, kíní kan Britain ìbáwa la stupid, àwa la gbàgbà, àwa la náà fi lọ náà, àwa là ń sọ pé àfi lọ. So now we are ready to go. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i àti tighten ẹ̀ báyìí. So now let's start showing you. Ẹ má bínú, there will be shaky shaky. Now, sórí beauty ibi báyìí ni pé owó ẹrú òun ló fi build majority gbogbo ibi tó ń wò yìí. Tó bá ń gbọ́ owó ẹrú, owó ẹrú, owó ẹrú òun ló fi build. Sórí gbogbo tó ń wò yìí, financial house ló ń pè bíbá, financial hub of UK lára abẹ ní bíbá àti Canary Wharf. Okay, so a lot of activities happen here, but tó bá máa fi di weekend, kò ń sí activities, just Monday to Friday. Ibi báyìí ló ń pè ní business district. Okay, tó bá ń gbọ́ business district, ibi báyìí ló ń pè bẹ́ẹ̀. But unfortunately, àwọn ọmọ Yorùbá ní Koiki, shut up, kò sí tó kùn ẹ̀, fi wá sílẹ̀, jẹ́ ká máa jìyà lọ. So gbogbo tó ń rí nísìn, they are not by prayer, wọ́n build it naturally ni. Ó lè jẹ́ àwọn bíbá ló ní ọ́fíìsì. Ṣé wàá rí gbogbo àwọn building tó ń rí ẹ, owó Qatar, owó Abu Dhabi, gbogbo àwọn owó bẹ́ẹ̀ yẹn ó ti wà níbẹ̀. Gbogbo ibi tó ń wò yìí kò yẹ nísìn. But ẹ mọ̀ páwa, we have lived in a country tó ti fi irọ́ irọ́ ló fi pinlẹ̀ Nàìjíríà. Ṣé wàá rí irọ́ tó fi pin Nàìjíríà yẹn, òun làwọn aṣèwà mú dání. Òun á expect pé kí Britain, àwọn European country táwọn ọmọ wọn travel pẹ̀lú passport tiwọn, tí wọ́n ní economy tó dáa, at least some of them, kò ń ṣe gbogbo European country náà ní economy ẹ̀ strong. Àwọn wá ń sọ fún àwa pé káwa wà nínú Áfíríkà pẹ̀lú ìtàn pé Nàìjíríà, àwa náà tó láti di ìlú. Kò sí nǹkan kan tó ń stop wa láti sọ pé Yorùbá country òun náà wà, Yorùbá independent country òun náà wà. But ìtàn wá sọ fún wa ni pé no, ẹ̀yin ẹ̀ wà nínú Nàìjíríà ní Áfíríkà, but tó bá ní di visa, ẹ̀ á fún ẹ ní visa subject to interview pa nídìí ẹ fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gba COS, púpọ̀ ní wọ́n ti délùú yìí nísìnyí, wọn ò níṣẹ́. Ọlọ́run ọba o. Ah, wọ́n ti forí wa gbá pààrọ̀. Ọlọ́run, wọ́n ti forí wa sórí fi wọ́n pè báyìí, wọ́n ti forí wa, wọ́n ti fi gbá pààrọ̀. Mo fẹ́ máa jẹ́ kẹ́ rí àwọn buildings yẹn, okay, because àwọn buildings yẹn gangan ní kókó. Ibi táwọn engineer ti ń ṣiṣẹ́ nìyẹn. Ibi táwọn engineer tọ̀dọ̀ tiwa, ọ̀kadà lẹ̀ ń gùn káàkiri, ọ̀kadà òun lẹ̀ ń gùn káàkiri, right? Ọ̀kadà. So àwọn ibi tó wà níbí báyìí, Royal Exchange ó wà ní side ibẹ̀ yẹn. Then St Paul's Cathedral, a lè padà sẹ́yìn, St Paul's Cathedral òun wà ní the other side lọ́hùn. Then London Metropolitan Cannon Street òun náà wà níbẹ̀. Ibà náà, ilé ẹjọ́ kan wà náà níbí báyìí. So ṣòwárí in tó máa ń funny sí mi ni pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn ọmọ Yorùbá tún máa lọ dìbò. Tó bá ní kó wá dìbò ní 2027, wọ́n á ti gbàgbéra. Gbogbo ebi ń pa wá, ìyà ń jẹ wá yẹn nísìn. Tó bá máa ní kó wá dìbò ní 2023 nísìn, ọmọ Yorùbá ló tún máa kọ́kọ́ lọ mú PVC ẹ̀ jáde, á náà fẹ́ vote ẹ̀, á náà fẹ́ vote fún President Bola Ahmed Tinubu Jagaban. Ẹ Jagaban nílé ní London, bí Buhari náà ṣe nílé London. Ṣèbí mo gbé yín lọ sílé Ṣèyí Tinubu, ẹni kì í shut up, ẹni kì í má worry pé ẹ businessman ni. No problem, gbogbo wa la máa jẹ breakfast. Ìgbà tó máa kàn wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo kí ọmọ Bọ́lájí Abdullahi. Bẹ́ẹ̀ ni, sórí London gangan, ibẹ̀ gangan ló ń pè ní London. Sórí gbogbo London ti Peckham yẹn, mo sorry, àwọn èèyàn ń ṣe London. Sórí pé district house ní bíbà, sórí gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀ yìí, àwọn tó wá, àwọn Japanese, South Korea, àwọn Taiwanese, àwọn ò ní di visa torí pé ìlú wọn ní economy tó dáa. Àwọn ò ní di visa nítorí pé economy ìlú tiwọn ó wà very good. So all they need to do is just buy a ticket, wọ́n dẹ̀ wá ṣe business exploration ní bíbáyìí. Ẹni tó bá fẹ́ ṣe business á wá ṣe business. Ẹni tó fẹ́ ṣe business á máa wá contact pé òun náà fẹ́ ṣe one or two things. Ṣo rántí pé MKO Abiola, kọ́lọ̀ fọ̀run kẹ, shares tó ní nínú NatWest, bí ó sì ní nísìn, I don't know, because tó jọ mẹ́ta bọ̀ bá ṣe gbọ́. Hello, hello, doggy doggy. Let's show the, what's the name? Lola. Eh? Dodo. Why I think it needs something to eat. All right, bye Dodo. Bye Dodo. Sorry. Ah. Ayé ayé tó dáa. So bí ṣe ń sọ lọ, nígbà yẹn a gbọ́ pé MKO Abiola, kọ́lọ̀ ń fọ̀run kẹ ẹ, wọ́n máa ń wọlé, ó máa ń jáde nílùú yìí, kò ní di visa. Owó tó gbé sínú NatWest, òun ló ń lọ lọ́nkán yẹn. Now, in tí ó wá tí mò ń béèrè ní ẹlòmíràn ni Koiki, a fẹ́ kúrò ní Nàìjíríà torí Fúlàní. No, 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 kò ń ṣe torí Fúlàní o. A fẹ́ kọ́kọ́ establish identity wa. Sórí tá a bá ti establish identity wa, mo kí ẹ Mr. Habib Taofik, mo kí brother mi lẹ́ẹ̀kan sí ẹ, namesake mi Yomi. Ọba Elédùmarè á wà pẹ̀lú wa. Addington, the Spot Stood Stock Market, 1282 títí dé 1737, òun ni building yìí. Bọ́dà ń pè the new one, ó ti wà ní side bíbáyìí. So wàá rí pé ibi báyìí, àwọn tó máa ń gbé kámẹ́rà tó wá ya fọ́tò àtàwọn oní business district ní bíbáyìí. So tó bá fẹ́ mọ London gangan, ẹ̀ bíbáyìí ló ń pè ní London. Ẹ̀ sórí gbogbo àwọn ibi tó kù yẹn, àwọn èèyàn ń ṣe original London. So mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Mo kí wa pé ẹ má ẹ kó sú wa, ẹ má ẹ kó rẹ̀ wá, àtàwa tá wà nílé, àtàwa tá wà nílùú òyìnbó, we are all the same. In tó ń rí níbí báyìí, in tí a lè replicate sí gbogbo ilẹ̀ Yorùbá within a space of 10, maximum 20 years. Sórí pé wọ́n sì ń kọ́lé, sórí gbogbo ibi tó ń wò lókè yẹn, sórí pé àwọn iṣẹ́ ń lọ lókè yẹn. Ṣé wọ́n náà ṣáà ń rí? Ṣé wọ́n náà ń rí? Gbogbo ilé ìlàwà náà fẹ́ mú development tá à ń wá yẹn lélẹ́yìí o. Tẹ́ ẹ ní ká shut up, ẹ lọ keep quiet, ẹ ń parọ́ ni, ẹ fi ń defraud wa ni, ẹ fi ń gbowó lọ́wọ́ wa ni. No problem, no problem. Gbogbo wa la máa jẹ breakfast. 1844 ni wọ́n erect in tó ń wò yìí. Kò tí ì sí Nàìjíríà ní 1844. Àìtí mọ̀bí kankan tó ń pè ní Nàìjíríà. Lóòótọ́, eastern, western and northern region ti wà, torí pé àwọn òyìnbó ló kó wa lẹ́rú for 500 years. Church of England mọ̀ nípa slave trade. Church of England mọ̀ nípa ẹ̀. Sórí pé 1844 tó ń rí, 1914 ló establish Nàìjíríà. Plane kan ló ń lọ yẹn, bí wọ́n lọ sí Stansted àbí Luton. So sórí ẹ Kóìkì, ẹ kí la máa wá ṣe? Ọ̀nà wo la máa gbà? Ọ̀nà tá a máa gbà ní pé kólúkálukú máa lọ. Enough is enough. A fẹ́ establish Yorùbá exchange as well. So jájọ kábíbà díẹ̀. The Royal Exchange. The Royal Exchange was originally founded by Sir Thomas Gresham in 1566. Ní 1566 yẹn, ilẹ̀ Yorùbá ti wà.
Tó ti ń bẹ as at 1566 and has twice been destroyed by fire. Ṣùgbọ́n iná ti destroy ẹ̀ rí. Òun lélẹ́yìn nísìn, the Royal Exchange, ibi tó ń control gbogbo owó Áfíríkà àtowó Nàìjíríà. Now, dá a máa kà á sí. One, it was destroyed by fire, but on both occasions was rebuilt on the same site. Sir William Titi designed the current Royal Exchange, which was opened by Queen Victoria in 1844. Ní 1844, kò tí ì sí nǹkan kan tó ń pè ní Nàìjíríà, okay? Kò tí ì sí anything tó ń pè ní Nàìjíríà ní 1844. Mo kí brother wa Adéyínká Ajíbọ́lá, mo kí ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. The steps leading up to the Corinthian columns have been used for proclamation of a new sovereign. Ṣùgbọ́n nǹkan tó sọ níbí báyìí, proclamation, ṣé wọn náà rí proclamation? Ṣẹ́yìn náà rí, ẹ̀yin tẹ́ wà níbí báyìí? Because phone, ṣe rí phone tí mò ń lò, ẹ̀ ṣe rí ọwọ́ mi, ẹ̀ ṣẹ́yìn náà rí? So bá ṣe so kẹ́ lè mọ̀ pé iṣẹ́ là ń ṣe lójoojúmọ́. Now, Bank of England, ṣé wọ́n fẹ́ kọ́ a rí Yorùbá Bank of England? A ní ká fi rúbà fi ṣe template ẹ. Wọ́n ní rúbà àwọn ọ̀fẹ́ ẹ máa kó wa sínú Central Bank. Òun lọ ní Binance director ti ìlú òfò, Binance director ti sá lọ. Mo kí Prince Adébáyọ̀ Ṣítù, mo kí Ọpẹ́ ní ọjà ọ̀dàn. Àwa náà fẹ́ ní tán pè ní Yorùbá Bank of England. Màá dẹ̀ sọ fún yín pé Nigeria Central Bank was established 2 years before the Nigerian independence. So the Bank of England is the central bank of the United Kingdom. Tá bá ní United Kingdom, à ń sọ̀rọ̀ nípa England, Wales àti Scotland. Sometimes known as the Old Lady of the Threadneedle Street. Ibi báyìí ló ń pè ní Threadneedle Street. Títí tó ń rí, òun ló ń pè ní Threadneedle Street. Bank of England ó wà ní tó bá tẹ̀ ń ṣòwò ní ibi tí bọ̀bọ́ yìí dúró sí. Màá confirm láìpẹ́ yìí. Now, let's go further. Wọ́n ní the bank was established on this site in 1734. 1734, kò tí sí nǹkan kan tó ń pè ní Nàìjíríà. 1734, ilẹ̀ Yorùbá ti ń bẹ, ta ti ń ṣe dáadáa. Ọlọ́run adẹ́túbọ̀ yẹ ká ṣe dáadáa, but a lè ṣe dáadáa nínú Nàìjíríà torí pé kò gbé ògo wa jáde. Olórí burúkú Nàìjíríà. Àwa ní territory yẹn wà òkè, but orúkọ tó gbélé lórí yẹn, fraud ni, ó ti pa identity wa. From 1788, ní 1788, kò sí nǹkan kan tó ń pè ní Nàìjíríà. The building was extended based on design by Sir John Solom, culminating in the encirclement of the site with a windowless wall in 1828. 1828, kò tí sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. This wall forms the perimeter of the building. Now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa London Stock Exchange. London Stock Exchange, the origins of the London Stock Exchange date back to the 17th century. 19th century ní òyìnbó create Nigeria. Nigeria was not in existence until 19th century by the colonial master known as the British colony. So when you talk about the Yoruba people, the Yoruba people have been in existence before the crazy United Kingdom put us together with the mess up country tó ń pè Nigeria, the bomb bastard country, ìlú òfò. So the stock exchange, the London Stock Exchange dates back to 17th century. A ti wà ní 21st century. Ọmọ Yorùbá náà máa takú sínú Nàìjíríà nítorí pé Nàìjíríà máa wà develop. Let's go further. The origin of the stock exchange dates back to the 17th century when a group of brokers decided to set up their own premises on the corner of Threadneedle Street. Ó dà pé Bank of England yẹn ló máa jẹ́ lè máa confirm in a minute. Again, in 1972, Her Majesty the Queen opened the exchange currency on the 26-story office with its 21,000 square meter and 23,000 square meter trading floor. Lẹ́ni nísìn, olórí burúkú Buhari, Buhari stole all the money from the central bank with all his Fulani oligarchs. What destroyed central bank? Kò sí ṣìngbáin. All the money was moved out. And this is the reason why we are telling you that ẹ jẹ́ ká establish a system tiwa tó ń ṣiṣẹ́. But some of you are idiots, stupid. You are waiting for the Òyìnbó kọ́ wá sọ fún yín pé a máa pín. Òyìnbó kankan ní sọ fún yàn kan kó pín o. So mo ń try láti wo, ok, Bank of England lélẹ̀, building tẹ̀ ń wò yìí. So that is the Bank of England according to the map. Òun là ń wò ní bíbáyìí. So Bank of England nìyẹn. The Tower 42, ìyẹn wà lọ́wọ́ ẹ̀yìn. So a máa tẹ̀síwájú díẹ̀díẹ̀ nísìn. So lẹ́ẹ̀kan sí, ó kù sí gbogbo wa lọ́wọ́. Tó bá ní you want to stay in Nigeria, God bless you. Àní bára wa jà lórí yẹn, but àwa ò àṣe Nàìjíríà mọ̀, torí Nàìjíríà ìlú òfò ni, ìlú tó ti bayé jẹ́. So ẹ jẹ́ kí n gbé kámẹ́rà mi padà wá sí. Ṣé like àwọn flower yìí? Ṣé like àwọn flower yìí tẹ́ ń rí yìí? So ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀, kí n gbé kámẹ́rà mi wá síwájú. Ẹ rí wàhálà mi pọ̀ àbí? Ó láti rí bẹ́ẹ̀. Ẹ ká tún sọ̀rọ̀ díẹ̀ ká tó tẹ̀síwájú. I pity a lot of you. You want to fix Nigeria. Ọmọ Nàìjíríà rere ó fẹ́ fix Nigeria. Mo kí ẹ, just reason. Oh, you are facing exchange behind you. So exchange lélẹ̀, yeah. Royal Exchange lélẹ̀, yeah. Since 1571. But ó dà kí Bank of England ló wà níbí báyìí. Wọ́n ní Koiki, shut up, shut up, yeyeyeyeyeye, pẹpẹpẹpẹ, tó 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 tó. Bàbá Akíntóyè advice Tinubu pé já a fi Nàìjíríà sílẹ̀, Jagaban, let's come back and try to do the needful on Yoruba land. Yeah, so Bank of England ló wà ní on my right, yes, mo ti rí bẹ́ẹ̀ pé Bank of England ni, but exchange ló wà ní ibí báyìí. Ẹ jẹ́ ká wo ohun tí pépà sọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká wo ohun tí pépà sọ. City AM, ọmọ Yorùbá, mo kí ẹ Gànà Olóyèdè. A máa gbé kọ́ yẹn later. Ẹ má bínú tí audio yẹn bá mute, ó máa padà wá. Metropolitan Police rich list review. Concerns grow over the Met cost as accounts show it spent 35 million on staff earning over £100,000. Campaigners and politicians have voiced concern over the mushroom cost of the Metropolitan Police as its account revealed that it spent around £35 million last year on paying handful of top cop salary of over £100,000. Over 290 top officers and high-ranking staff were paid more than £100,000 ìyẹn ní last year. So paper ti City lélẹ̀, àwọn òǹrẹ́lẹ̀ ládùúgbò wa, àdúgbò táwa wà à ń rélẹ̀ yìí. Ẹ̀ tó bá wá sí City, ibi tí ilé owó wà nìyẹn, Royal Exchange lọ́rìn yẹn. Tó bá wá sí ilé owó, ò rí dáadáa bí? Ok, bí a kì í tán kámẹ́rà yẹn báyìí, ẹ ní sùúrù. Máa sọ pé ká shut up, no problem. Gbogbo wa la máa jẹ breakfast, ìgbà tá a máa jẹ ló yàtọ̀. Yomi, please, no voice, sir. Ah, kí ló dé tí voice ń lọ lọ́dọ̀ yín báyìí kẹ́? Ẹ jẹ́ ká tún end ẹ̀. Wọ́n ní no voice. Ẹ má bínú, ẹ jẹ́ ká tún stop ẹ̀. Àwọn ará Instagram ní no voice. Ẹ jẹ́ ká sáré stop ẹ̀, ká tún start again. Yorùbá nation, no going back, no going back náà ni. Ẹ má yẹ kí nǹkan fúlì yín pé Nàìjíríà ṣì máa work. Kò sí nǹkan kan tó fẹ́ work nínú Nàìjíríà. Is that bubble jacket? Do you know how to bubble on top? Èmi mo gbọ́yìnbó. Mo kí Afọláyan, mo kí bàbá wa Omítọ́lá Kẹ́hìndé. Tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà fáwọn èèyàn nílé, wọ́n á ní àmọ́ tá à ń sọ wá, nítorí pé kí ni àwọn táwọn wà nílé, àwọn ní gbogbo right láti determine ayé wọn. Kò sẹ́ni kankan tó ń bá ayé kankan determine ayé ẹ̀. Intercon sọ ni pé Nigeria, sorry, investing in the American dream. Níjọ́ làwọn náà máa sọ̀rọ̀ pé investing in the Yoruba dream. Ò fẹ́yìn àbí ó ní investing in Nigeria. Gbogbo ẹ̀yin tẹ́ invest in Nigeria, kí ni returns after 30 years? Kí ni returns after 20 years?
O ti invest nínú Nàìjíríà, kí ni returns ẹ after 30 years? Ǹjẹ́ o lè káwọ́ sókè kó sọ pé o ṣì ń rí returns? Torí àwọn bàbá arúgbó tó ń rí ẹ, gbogbo àwọn bàbá yìí tó ń rí, owó burúkú wà lọ́wọ́ wọn bó ṣe wà tó ń lọ yẹn. Owó burúkú, gbogbo àwọn kan nú wọn ti lo àwọn bàbá ńlá wa, wọ́n ti fi ṣẹrú. Mo kí ẹ, bàbá wa Kẹ́hìndé Òsínì. Meet the fund managers. Tá a bá ń sọ̀rọ̀ city, ilé owó lélẹ̀. Mo ní sẹ́, èmi ni máa ṣí ẹ̀mí ẹ̀ kúrò lára Nàìjíríà. Tó bá ń gbọ́ Nàìjíríà, wá sá. Nàìjíríà ò fòwò, ìlú jágbajàgba, ìlú tí kò ní any iota of truth. Irọ́ ti pọ̀ jù, irọ́ ló fi pinlẹ̀ Nàìjíríà. Tó bá ń gbọ́ Nàìjíríà, wọ́n ní ti gbogbo wa ni, kò máa gbọ́dọ̀ bàjẹ́. Ó ti bàjẹ́ tipẹ́tipẹ́. Mo kí ẹ, olóyè Ìgbòho ṣá. Mo kí bàbá Akíntóyè. Ṣé o rí nǹkan tó kọ síbí? Bí àkàtẹ̀ máa kà lẹ́yẹ kọ̀ọ̀kan àti ká síwájú yẹn díẹ̀. Ẹ jẹ́ kí n máa ṣe fún ilé kọ̀ọ̀kan. Ẹ city paper ni. Behind me, Royal Exchange. To my right, Bank of England. Báwo ni Central Bank of Nigeria láàárọ̀ yìí? Èló ni dollar? Èló ni euro? Èló ni pound sterling? Ìlú òfò. I won't leave my team. Ò ń support the Premier League. Aníkàgbà Yorùbá Nation. Ẹ má bínú, ọwọ́ mi ló mess around pẹ̀lú Instagram yẹn. Mo apologize. Gills owner planning to put the bakery up for sale. Ìlú yìí náà ti ń wọ̀ ní recession, but à ń gbìyànjú díẹ̀díẹ̀. Ẹ ká máa ṣí pépà yẹn fún ilé kọ̀ọ̀kan, káwo tó wà ní pépà. Ilé owó la wà yìí, ibi ilé owó la wà yìí. So sórí kí ló kọ síbẹ̀? Young lamb in Ashford enjoying the bright spring weather in UK. Àwọn tọ̀dọ̀ tí yín, wọ́n fi màálù jẹ ọkọ káàkiri ni, àwọn olòṣì Fúlàní, àwọn bomb bastard, àwọn olórí burúkú. Okay, developing lower carbon energy. For 63 years you could not get electricity. For 63 years, àbí bẹ́ẹ̀ kọ́? For 63 years, à ń wá electricity bí nǹkan tó sọnù lọ́wọ́ wa, àwa ń wá káàkiri. Àbí báyìí ni mo fi lip balm mi, mo ti gbàgbé ẹ̀ sílé, gbogbo ètè mi dẹ̀ ti gbẹ báyìí. Ọlọ́run kó ṣàánú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Gatwick, wọ́n ní ẹlẹ́ plane kan máa land ní láti weekend yìí. Ó dà pé Allen Onyema, àbí kí ló ń jẹ́? Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Gatwick boss eye Heathrow crown in a long haul move. Gatwick chief is spearheading a drive into the long haul market as the UK's second biggest hubs seek to muscle in on its large rival Heathrow. Referring to the success of growing route offering, Stewart Wingate said, "The proof of pudding is in the eating. You can see us developing our long haul network." Níjọ́ wo làwọn náà máa sọ̀rọ̀ nípa plane tiwa tó máa land sí Èkìtì, Oǹdó, Kwara, Kogi, Ọ̀ṣun, tó máa kó àwọn òyìnbó wá, tó máa wá ṣe business, tó máa wá ṣiṣẹ́ pẹ̀lú wa? Ìjọ́ wo la máa ronú bẹ́ẹ̀? Àbí kákọ̀ṣì wà nínú Nàìjíríà ẹ wọ́n Nigerianness, ìlú òfò ní Nàìjíríà. Ẹ já fún yín ní background view lẹ́ẹ̀kan sí ẹ kẹ́kọ̀ọ́ wo ohun tó ń lọ. Ṣé ẹ rí àwọn flower yẹn? Ẹ kákọ̀ fún yín ní view ti ẹ̀yìn yẹn lẹ́ẹ̀kan sí. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n gbélé wá báyìí. Ẹ jẹ́ kí ìwọ máa wo ohun tó ń lọ ní other side lọ́hùn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n. Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ká wà nù Nàìjíríà, mo ní no problem, àbáyín argue. Àbí ta ló bá yàn kankan argue? Yàn kankan bá yàn kankan argue. Tó bá yá, gbogbo ọmọ Yorùbá máa dìde, à á béèrè ẹ̀tọ́ wa bí bàbá Awólọ́wọ̀ ṣe sọ. So let's go further. Wingate pointed. Ẹ jẹ́ adá ilé padà wá báyìí. So bí a kà ṣe báyìí, kẹ́ lè máa rí n tó ń lọ ní this side báyìí. Ẹ̀hẹ́n, kẹ́kọ̀ọ́ capture mi díẹ̀ pẹ̀lú ẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó, mo kí omidan, mo kí gbogbo ọmọ Yorùbá. Akí bàbá Akíntóyè, ẹ kú rọ́jú ẹ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní irọ́ ni bàbá yẹn ń pa pé Nàìjíríà ṣì máa ṣiṣẹ́. Kàyé máa jẹ Kọ́mọ Yorùbá sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Keeping oil and gas flowing, keeping oil and gas flowing. Ibi tí wọ́n ṣe fẹ́ yẹ kí Nàìjíríà kó pín nìyẹn. Oil and gas. Wọ́n fẹ́ jẹ́ kí Nàìjíríà kó pín nítorí oil and gas. Wọ́n ní the gas ní Europe, wọ́n ní the oil. Ìyẹn ló ṣe ń para wọn ní Delta, para wọn ní gbogbo ilẹ̀ Ìgbò, torí pé kí ni? Àwọn military ti compromise pẹ̀lú Tompolo, àwọn olórí burúkú, àwọn bomb bastard. Mo kí gbogbo ilẹ̀ nǹkan sí. Mo kí grandma First Bank. Àwọn máa mọ̀ nípa banking dáadáa, torí ẹni tó bá ṣiṣẹ́ ní bank á mọ̀ nípa exchange. The Royal Exchange, 1571. Ilẹ̀ Yorùbá ti ń bẹ as at 1571. Ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀ nípa pépà tàárọ̀ yìí. City Paper ló ń pè é. Last month, London iconic BT Tower was brought by MCR. Ẹ̀ẹ́n, ṣé pé wọ́n ti tà á? Ẹ rántí building tí máa fi ń wọ̀nyí yẹn, BT Tower. Ibẹ̀ la ti máa ń ṣe oríṣiríṣi announcement. Òun ló ń wò yẹn. Ìjọ làwa náà máa ní iconic building kan tó máa fún wa ní date, time, tó máa sọ oríṣiríṣi nǹkan tá a máa gbé sí bíi Ìbàdàn, àbí tá a máa gbé sékìtì, àbí tá a máa jù sáàrin Èkó. Smelly, smelly Lagos, smelly, smelly Lagos. 20 million kò tó half of the population àwọn tó ń pè ní Wales. Gbogbo population Wales is 5 million, but ní Nàìjíríà lẹ́ni nísìn, ní Lagos State, a ní 20 million. Àárín kankan fi ṣe, no development láti 1999. Ó lè lọ́ fi jà, àti Sanwó-Olú o, àtàǹbọ̀dé o, àti Jagaban o, àti Jagabandit o, 419 ní gbogbo wọn pátápátá. Wọ́n gbé ẹsẹ̀ lé gbogbo wa lórí, ẹsẹ̀ wọ́n gbé lé wa lórí, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá yá, gbogbo wa máa béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ gbogbo àwọn olóṣèlú tó kó wa sínú ìlà ìlò. Ó kù díẹ̀. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Developers, ṣó ń gbọ́? Wọ́n náà àwọn developers, wọ́n ti ra BT Tower and wọ́n máa convert ẹ̀ sí offices àti hotel. Bàbá Awólọ́wọ̀ kọ́ Cocoa House. Ó yẹ ká ti replicate Cocoa House across every part of Nigeria ní South West. Àmọ́ nígbà tó tẹ̀ síná, ṣé Cocoa House ní lift ṣá tó fi ń ṣiṣẹ́? Máa sọ pé òfin kúrò ní Nàìjíríà, ò ní rí development, wàá kọ́ máa gbọ́n ẹ̀ ni. Ẹ jẹ́ ká ti lọ wo in tó wà ní pépà láàárọ̀ yìí. Avanti driver are now set for 100,000, hundred, mo fẹ́ ní náírà, £100,000 salary in a new agreement. Tó bá ti mọ train wà, £100,000. Ó yẹ ká ní train kó circulate gbogbo ilẹ̀ Yorùbá tó máa. How can we be travelling láti Ìbàdàn lọ sí Ìgbòho for 7 hours? 7 hours. Mo kí ẹ, Ọmọbọ́lájí, mo kí ẹ, Sọ́nkì. 7 hours nìyẹn máa fi travel láti Ìbàdàn lọ sí Ìgbòho, 7 hours. Tó bá yẹ pé a ní train services tó ń ṣiṣẹ́, gbogbo yín máa jẹ́ rail network engineer. Èyí tó fi ń gùn ọ̀kadà káàkiri yẹn, wàá máa bá wa máa maintain rail, wàá máa bá wa máa tọ́jú ẹ̀, oní signal, oní this, oní that, oní ticket. Kò ń ṣe irú yìí tí wọ́n ń ṣe ní Àbújá, Kaduna, tó ń pa àwọn aráàlú torí pé terrorist ń dúró dè yín tẹ́ bá ti wọ train yẹn. Máa sọ pé dey play. Èmi ò kúkú sí Nàìjíríà. I am 6,000 kilometres away. Mo kí ìyàwó Títí Crowdy, wọ́n ní you are really trying educating them at this junction. Most should be able to grasp what you are trying to get across to them. I hope they grasp it. Wọ́n lẹ̀ tí ní kí n má bú yín mọ́, but àwọn olóṣèlú nìkan la máa bú, àní bú ẹ̀yin ará ilé mọ́. Tó bá jẹ́ pé Ìbàdàn lásán lọ create train tó ń gbéra láti Ìbàdàn lọ sí Ìgbòho, ó possible. Ṣèbí gbogbo gbogbo táwọn bàbá Jákàndé fẹ́ ṣe nìyẹn kó tó di pé àwọn olórí burúkú Buhari dé tí wọ́n jẹ́ kó rí ṣe. Àtẹ̀dúpẹ́ pé wọ́n ti ń ṣe díẹ̀díẹ̀ sí Lagos State. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. London mayor, ó tún náà ń padà bọ̀. Ìjọ làwọn náà máa rí ọmọ Yorùbá tó máa di mayor ní London. Ó possible, but a gbọ́dọ̀ unite. Àwa náà gbọ́dọ̀ ní engine tó ń pè ní economy ilẹ̀ Yorùbá nílùú yìí. Ó possible pẹ̀lú expertise wa tó wà nílùú yìí. Ó jẹ́ ká máa ní kọ́mọ Yorùbá kan náà bẹ̀rẹ̀ sí contest fún London mayor, ká lè vote fún bí àwa tẹ̀ bá wa ṣe nínú ọ̀rọ̀ tá a gbé dání.
London Mayor Sadiq Khan, picture rẹ̀ lẹ́ ń wò yìí. Ẹ ọmọ Pakistan ni. Ó ti jẹ́ nísìn, ó dà pẹ́ lẹ́ǹkẹta ló tún fi lọ ṣe nísìn. Kò ń sún wọn, olóṣèlú náà kò ń sún wọn, ìgbádùn wà ń bẹ́ẹ̀, tọ̀mùtọ̀mù wà nínú pé kò ṣe politics nílùú yìí náà. London Mayor has ruled out any expansion for the ultra low emission zone, a máa ń pè ní ULEZ. So ibi báyìí nísìn, kò ń ṣe gbogbo mọ́tò ló lè wá sí bíbáyìí because a fẹ́ mọ́tò tó máa máa pollute air. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Private equity firms make multi-million pounds soup for pet food. Oúnjẹ ajá ó di multi-million pounds nílùú yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa náà la ní ajá nílé. Ṣé o mọ̀ pé business burúkú ni oúnjẹ ajá? Oúnjẹ ajá, pet food. It has now gone to private equity firms make multi-million pounds. Bí akíntẹ̀ máa lọ ta oúnjẹ ajá wílò àtẹ̀rí ṣe nínú yẹn, ẹ kí lẹ rò? Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Top MP Nadhim Zahawi in the running to become the chair of an online retailer group. Ìyẹn bàbá ẹ̀ wọ́n ló fẹ́ di online retailer group. Kí ló tún wà ní pépà tàárọ̀ yìí? JD Sport, gbogbo àná la mọ̀ JD Sport, is set to report sales bump after slowdown. Owó ti wọlé fún wọn. JD Sport, JD Sport, gbogbo àwọn ọmọ wa náà ló máa ń rajà níbẹ̀. Kí ló tún wà ní pépà tèní? Find your way to new adventure. Irú àwa nísìnyí kọ́ ló ń bá sọ̀rọ̀, torí pé ọmọ Nàìjíríà láti lọ gba visa kó tó wá sí any adventure tó bá fẹ́ lọ, and you are not likely to be given a visa. Wọ́n á ní òní owó òfin sá lọ ní escape, jápa. Ìwọ náà fi jápa bí àwọn tó ṣe ń dé lórí COS. Ọlọ́run ṣàánú gbogbo wa. Whitbread plot sale of worst performing restaurant and pub. Orúkọ company kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n perform dáadáa. Hospitality industry ni mo ti ṣiṣẹ́, so I can after the COVID, a lot of things change. Curry boss hit out at Labour plans for work reform. The chief executive of Curry, ìyẹn arábìnrin yìí, Rachel Reeves, ó ní no shadow chancellor lélẹ̀, sorry, but the chief executive of Curry, Alex Baldock, has hit out at the Labour's workers' right plan, warning it could make people inadvertently poorer. Àfẹ́wà poor nílùú yìí o. Now, Bitcoin, hey, Bitcoin. Wọ́n ní Binance manager ti sá lọ àbí director. How come? Níbo ló gbà sá lọ? Nigeria is a crime scene. Láàárọ̀ yìí, news yẹn filter out. Ẹ rántí pé Binance, two directors were arrested. I thought they were at the DSS custody, only for us to find out that this morning that ìkànnì wọn ti sá lọ, wọn náà fẹ́ lọ ṣe Allahu Akbar, fẹ́ lọ kírun. Can you imagine? Ṣe rí i pé when we say that country is a messed up country. So Bitcoin or spy coin? Bitcoin or spy coin, èwo níbẹ̀? Financial privacy is under threat like never before in the digital age, no small part thanks to the government around the world realizing the extraordinary surveillance potential of the central bank digital currency. The Bank of England, ẹgbẹ́ mi ló wà níbí báyìí. Ṣẹ́rí gbogbo àwọn tẹ́wọ̀n báyìí nísìnyí, púpọ̀ nínú wọn ń ṣiṣẹ́ nínú àwọn building yẹn, púpọ̀ nínú wọn ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn náà. Aláwọn ọmọ Yorùbá dáadáa náà tó ń ṣiṣẹ́ láwọn building báyìí. Àwọn tó ń ṣe cleaning dẹ̀ wà nínú wọn náà, but àwọn tó ń ṣiṣẹ́ ọ́fíìsì wà láàrin wọn. The Bank of England and the HM Treasury are working on plans for the Brit coin, while all the BRIC states are now piloting CD, CBC, I take that again, CBDCS. So ẹ rántí pé àwọn BRICS, àwọn náà máa gbé coin tí wọ́n jáde, and I think from what I heard or what I read, one BRIC coin will be about £55, and that will be about $60 fún ẹyọ kan. The world is changing. Máa rò pé paper naira tó gbé dání, owó òfò yẹn, owó tó ní value, ó ní value nígbà kan nílùú yìí some 30, 40 years ago. Tó bá dé ìlú yìí nígbà yẹn, wọ́n ní ní London Victoria, wàá ṣẹ́ náírà sí pounds.
Ìwọ dé nísìn, kó mú náírà lọ síbẹ̀ kó fi ṣẹ̀ wá jù sí ẹ lára pé wọ́n tẹ̀wọ́n àbẹ̀pọ̀ owó òlúwo lélẹ̀. Imagine kó gbé náírà dé bureau de change, can I, àbí kó mú lọ sí post office, "Can I change this money?" Ìwọ tó ṣẹ̀dé láti Nàìjíríà, mú lọ sí post office, kó wá sọ fún mi, I don't know bí àwọn lè ṣàbíwọ̀ níṣẹ́. Ìyẹn náírà ni o. Ẹ mú lọ sí post office pé mo fẹ́ ṣẹ́ náírà. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa. A máa move láìpẹ́ yìí, so ẹ̀yin tẹ́ wà lórí Koiki Odùduwà, bá a ṣe ṣe lẹ́ẹ̀kan, ẹ máa lọ tún join wa lórí the other platform. Keep it smile, Atom Chief on the bank ethos. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. So àmú pépà yìí dání, ká tẹ̀síwájú díẹ̀, àbí? Chinese battery firm nearing a deal in the UK biggest gigafactory. Church ní káwa máa kọ́ àti mọ́ṣáláṣí, ṣùgbọ́n nǹkan tó kọ sí bíbáyìí, jẹ́ nǹkan fún ẹ, jẹ́ ń fi wọ́n lẹ́yìn torí o lè nóòrí nísìn, torí ẹ máa ń sọ pé ẹ̀rí nǹkan kan. Jẹ́ ń tàn kámẹ́rà yẹn báyìí torí kẹ́ lè rí in tí mo fẹ́ fi wọ̀nyí. Mò ń bọ̀, yín tẹ́ wà mí báyìí. So mo fẹ́ kẹ́ wo headline yẹn ni, torí àwọn ò ń rí nǹkan kan. Ṣe rí nǹkan tó kọ síbẹ̀ yẹn? Ẹ̀ níbi táwa ti ń wá mọ́ṣáláṣí ta fẹ́ kọ́ àti church ta fẹ́ kọ́. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà mí báyìí, ẹ mo lè ṣọ́ ẹ̀yin tẹ́ wà mí báyìí náà. Ẹ jẹ́ kí n tàn kámẹ́rà yẹn. Ẹ̀yin tẹ́ wà lórí platform tó kù, mò ń bọ̀. Ṣe rí nǹkan tó kọ síbẹ̀? Chinese battery firm nearing a deal on the UK biggest gigafactory. One of the Chinese largest specialists on the electric car battery manufacturers is said to spend billions of pounds in the United Kingdom biggest gigafactory, according to the report. Irú nǹkan tó yẹ ká máa discuss lélẹ́yìí o. Everybody fẹ́ kọ́ church, everybody fẹ́ kọ́ mọ́ṣáláṣí, kò sí nǹkan tó bad níbẹ̀, but ìyẹn ò lè fún wa ní anything. Tó bá dẹ̀ sọ pé à ń lọ sí heaven, kò tí ì síyàn kankan tó lọ sí heaven tó padà dé. Ìyẹn a kàn ń gbọ́ nínú ìtàn ni. Ìwọ kọ́ nìkan dẹ̀ kọ́ ló ní ẹ̀sìn. Ṣe like àwọn flower yẹn? Àwọn flower yẹn nice, àbí? Ẹ jẹ́ ká tẹ̀síwájú bí a ti ṣe ń bá lọ. Wọ́n náà máa create 6,000 jobs. Ǹjẹ́ àwọn mọ́ṣáláṣí tẹ̀ ń kọ́ yẹn ńláńlá, ǹjẹ́ àwọn church tẹ̀ ń kọ́ yẹn ńláńlá, ǹjẹ́ ń create jobs? Mo kíyà tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. A wà ní very close to Bank of England. Ní ẹ̀yìn mi ni wọ́n ń pè ní Royal Exchange. Ibi báyìí ló ń pè ní Threadneedle Street, Threadneedle Street. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, a very good afternoon and welcome. Ẹ ṣé gan ìyá wa Títí Crowder, ọba Elédùmarè bá ń wà pẹ̀lú yín. Àkú òǹgbẹ fáwọn tá à ń gbà á. Baerbock and the Airbus chiefs call on UK to boost defence spending. Gbogbo owó defence tó lò ní Nàìjíríà, Buratai ti jí àwọn 419. Gbogbo owó pátá tó ní kó fi ṣe defence fún Nàìjíríà, wọ́n ti kó gbogbo owó yẹn, wọ́n ti kó kúrò ní Nàìjíríà. Máa sọ pé dey play, máa sọ pé ṣé mo níṣẹ́, ara iṣẹ́ kan náà ni mò ń ṣe yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú torí ìrìn àjò yẹn ṣì pọ̀ díẹ̀. Màá mú pépà ìdání bí a bá tún déwájú lọ́hùn, àtún máa lò ó. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. So as we did yes lẹ́ǹkan sí, ẹ jẹ́ ká kọ̀ tán kámẹ́rà yẹn. So fẹ́yìn tẹ̀wá mi ìbàṣẹ́ rí Bank of England yẹn lélẹ̀. So the Royal Exchange lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí. So ṣe rí pé bí ṣe sọ lẹ́ẹ̀kan, so ọwọ́ méjì dẹ̀ ni mo ní. So ẹ̀yin tẹ́ wà lórí eléyìí tí mo gbé dání, ẹ̀hẹ́n, ẹ máa ní láti lọ join eléyìí, eléyìí, eléyìí àbí eléyìí tẹ́ bá sì fi máa follow program yìí. For now, màá tún end eléyìí. Tá a bá tún débi tí màá ti jókòó, màá tún tàn padà. Bye for now. Ṣàyí tó kù, ẹ máa prepare, a máa move nísìn, a máa move nísìn. Máa jẹ́ kí àwọn brothers ẹ àtàwọn sisters ẹ sọ fún ẹ pé Nigeria go better. Andrew no check out o, Nigeria go better. Ẹ rántí orin yẹn, Nigeria go better, Nigeria go better, láti 1980, kò tí ì better o. Irọ́ ló wà ń bẹ̀ o. So jẹ́ n zip up there. The only thing tí mo gbàgbé lẹ́nu ni lip balm mi. Mo mọ bí ṣe gbàgbé ẹ̀ pẹ̀lú bí ṣe prep tó kí tó kúrò ní látànà. So ẹ jẹ́ ká tán kámẹ́rà wa torí a ti fi gbéra báyìí, a ti fi gbéra again. Ah, mo like flower yìí. Ẹ ọlọ́lọ́mọ ẹ tó fi ń nọ̀sẹ̀ báyìí. So again, as usual, we are moving.
And we are moving again. Mo lè má ka gbogbo comment, so mo fẹ́ tẹ̀síwájú. So lẹ́ẹ̀kan sí tó bá ní dey play, èmi náà ń play ní London Underground lélẹ̀. Station yìí, mo ń fẹ́ wọ station, Àgbákò station ni. O lè wọnú ẹ̀ kó sọnù bó ṣe wà yìí. Wàláì, àwọn tó ti gbé London, àwọn ọmọ sí mi àtàwọn ọ̀rẹ́ wọn àtàwọn díẹ̀díẹ̀ tó mọ àdúgbò yìí, tó bá wọ Bank station, wàláì, wàá kọ́ máa káàkiri bí ẹṣin oníwòlímọ̀ ni. So Royal Bank, the Royal Exchange lórí yẹn. So lẹ́ẹ̀kan sí, à ń tẹ̀síwájú sórí wọn báṣẹ́ lọ, iṣẹ́ ń lọ rẹ̀kẹ̀tẹ̀, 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 rẹ̀kẹ̀tẹ̀. Tó bá máa fi dé bíbáyìí ní another one year nísìn, wàá rí pé everything tuntun yàtọ̀. Wàá máa pẹ́, "Ah, London láwa àfi lọ, èhé èhé èhé, London láwa àfi lọ́ra." Ẹ rántí orin Òbésèré yẹn, níbi tá a jẹ́ ṣíkìnì dé o, àwọn adìyẹ tún sá fún wa, èhé èhé. Mò ń jó lẹ́yìn ni o. Ẹ máa sọ pé dey play, mi náà ń play ni. Born bastard, èèyàn máa lè. Ìwọ tó gbé London rí, mo ń sọ pé Nàìjíríà ò gbádùn, ó sọ pé kí n shut up. Ṣé ìwọ, ṣé bàbá ẹ dé London rí? Ah, fóònù mi ti ń sọ pé ó ti lọ. Ẹ bọ̀ àṣì gbìyànjú díẹ̀. Ẹ sórí iṣẹ́ ló ń lọ yẹn. Well done, well done, good job. How long is it gonna take, this project? Eh? 3 years. Oh, no, no, no. You want to get more money from the government? No. Finish this in 6 months. I'm coming back in 6 months. All the best, guys. Máa sọ pé dey play, no problem. At least ibi tẹ́mi ń gbé leléyìí. Mo dẹ̀ ń sọ fún ẹ pé àní Nàìjíríà ò ń ṣe country. Country ní nígbà kan, but now officially kò ń ṣe country torí pé kò factor taráàlú mọ́tayé tiẹ̀. Ara wọn nìkan bó ṣe máa jí owó tó máa wá ra ọ́fíìsì síbí, táwọn náà máa ní investment. Sórí gbogbo àwọn tractor tẹ ká máa fi ṣiṣẹ́ lè sórí wọn, àwọn tractors tẹ ká máa fi ṣe gbogbo ọjà ọ̀dàn, gbogbo àwọn títì tó dáa. Sórí pé títì ló ń fix yẹn. Bank of England yẹn lélẹ̀, sórí Bank of England, sórí flag lókè. So máa sọ pé dey play, èmi náà ń play náà ni. Tó bá yá, gbogbo wa máa ṣe kí ni, a máa wake up. Sórí handmade, àwọn oníbàtà Crockers, àwọn olówó, àwọn oní glasses. Hello doggy doggy, hello doggy doggy, doggy doggy. So kí la kàn fàyọ ni pé there is no point. A ti gbìyànjú pẹ̀lú Nàìjíríà. Gbogbo ohun tó yẹ kí gbogbo wa máa discuss nísìnyí ni pé how do we move away from Nigeria so that we can have a better opportunity. George Peabody ta lélẹ́yìí, àwọn bàbá ń jọ́nà lọ́run lélẹ́yìí, ẹja kàtàn yìí. George Peabody, Peabody, Peabody was born Danvers, Mass, United States on the 18th of February 1795. Nígbà tó bí arákùnrin wọ̀ tí ì sẹ́ pé Nàìjíríà wà o, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà, but òwò ẹrú ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní territory wa. Is an American philanthropist, a great benefactor of the true London poor, accord the honorary freedom of the City of London on the 10th of July 1862. Kò tí sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà o. This statue by W.W. Story was unveiled on the 23rd of July 1869. Kò tí sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà o. Kí laago tó lù yẹn? Ó dà pé bí 1 o'clock kọ́ nìyẹn. Ṣọ́ọ̀ṣì yẹn ló ń lu aago. Kò sí ṣọ́ọ̀ṣì kankan mọ́ ládùúgbò wa níbí. Gbogbo ẹ̀ tí a ti sọ di offices at hotel. Máa sọ pé dey play, èmi náà ń play ní. Tó bá yá, gbogbo wa máa mọ in tó ń ṣe wá. Wọ́n máa ń wà inclusive pé, "Ah, alákùnrin tó gbé fóònù mẹ́rin dání eléyìí tún bad gan." Ah, sórí pé city ló wà. In tó dẹ̀ wà ń bẹ̀ ni pé kò sí nǹkan tó lè ní, "Hey, why are you recording me?" Public space la wà. Kámẹ́rà sùn lọ sórí wọn náà, sórí kí wọ́n rí kámẹ́rà oríṣiríṣi ẹ̀. So kámẹ́rà ni tèmi náà sórí ọ́fíìsì. Ah, ọmọ, ah, ẹ̀ ṣé wọn náà rí sórí nínú, sórí bó ṣe rí ẹ, sórí bẹ́ẹ̀, Square Mile Farms. So àwọn eléyìí ń dín pẹ̀lú bí àwọn kankan tó relate mọ́ farming, àwọn pé bí farming ló ń ṣe. Ah, ó mà ṣe o. Alright, ẹ jẹ́ ká tẹ̀síwájú báyìí. Ẹ jẹ́ kí n gbá ibà kọjá, mo fi fáwọn building kan wọ̀nyí níbẹ̀ yẹn. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lọ́tún lọ́sì. Ààrẹ ní sọ pé, ah, ẹ máa send owó coffee sí wa o. Ah, easy easy ò tí jí.
Tóun bá ti jí tí ó máa send owó coffee sí mi. Ẹ àwọn tó kù ẹ̀ ń send owó coffee sí wa, kí ló dé? Ẹ tabata break àṣà mú coffee. Ẹ á ẹwà àwọn building yẹn bó ṣe fine. Ẹ̀yin náà wò láti bí báyìí. Ṣé wọn náà fẹ́rù kan báyìí ni? Ẹ ọmọ Yorùbá náà kí tó ṣe ẹ̀ láìkí irú nǹkan tẹ́ ń rí i ni? Ah, wọ àwọn building yìí. Mo kí bàbá wa Ibrahim. I'm showing those back home because most of them, they are stupid. No, they don't have brains. They tell me to shut up. They say, "Come back home." I say, "I live here for 24 years. Why should I go back to a country where there's no freedom?" Okay, thank you so much. Ṣé wọn náà gbọ́ bẹ́ẹ̀ yẹn? Caviar House, ó ti wà láti 1950. As at 1950, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n náà wọ́n máa wọ́n dà pé Kóìkì, kí ni gbogbo àwọn àdúgbò tó máa ń gbà kọjá ẹ̀ jàgbẹ́ báyìí kọjá kórí wàá rí ẹṣin ló máa ń lò kọjá níjọ́ náà lọ́hùn kó tó di pé development dé. Ẹṣin, ẹṣin pẹ̀pẹ̀pẹ̀, ẹṣin kòkòkò, ẹṣin kàkàkà. A máa rí building tá a fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn. Ìwọ náà máa wo gbogbo ẹ̀ bó ṣe rí. Kó wò báyìí, ṣòrí bó ṣe rí? Ṣé wọn náà rí? This is how gbogbo abúlé wa náà ṣe rí kó tó di pé development dé. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn, àwa náà bá develop tán, gbogbo ẹ̀ máa di kí ni? Ẹ̀yìn Royal Exchange lélẹ́yìí o, part of Royal Exchange. Ó ti rí wọ́n ti sọ pé Royal Exchange Avenue. Ẹ já wake up, ẹ já dìde, ẹ káwa náà máa wá run business níbí báyìí, Yorùbá businesses. But irọ́, ọmọ Yorùbá ní, "No, I love Nigeria." Èyí ìmọ̀ tẹ̀sí ń love lára Nàìjíríà, torí a ti love Nàìjíríà títí títí títí, Nàìjíríà fúnra rẹ̀ ò love wa. Àwa là ń love Nàìjíríà, Nàìjíríà ò love wa. Ṣorí ran ẹ̀ ṣorí pé ibi tá a gbà kọjá lẹ́ǹkan nìyẹn. So òrò àwọn ilé, ah, ìṣòro. So sórí gbogbo àwọn bàbá tẹ̀ ń wò yìí, tó bá rò pé púpọ̀ nú wọn wọn mọ bàbá wọn náà kúrò lójú títì. Àmọ́ tó ń ṣe níbà ilé ní báyìí nísìn, màá béèrè lọ́wọ́ ẹ̀. All right, what's going on today?
It's Wilford service.
Wilford service.
Wilford.
Wilford. Okay, Wilford service. Thank you so much. All right. Wọ́n ní Wilford service. Okay. All right. Interesting. Wow. Well done. So tó bá yá, gbogbo ọmọ Yorùbá máa béèrè fẹ́tọ̀ wa. À á béèrè fẹ́tọ̀ wa. A máa láti béèrè fẹ́tọ̀ wa. Ṣé wàá rí ìwọ tó ní ká má béèrè fẹ́tọ̀ wa yẹn? À ní bú ẹ mọ́. Torí o ò ní understanding ni. Tó bá ní understanding ni, wàá mọ̀ pé ká béèrè fún ẹ̀tọ́ wa. Torí ẹ̀tọ́ tá à ń béèrè fún, inalienable right ni. Àbáyàn kankan jà, àbínú sí anybody. A kàn ń béèrè fún ẹ̀tọ́ wa. Is it a yearly stuff?
Yeah.
Yearly, okay. Ó ti ṣiṣẹ́ tiẹ̀ tán nìyẹn. Wilford service. Gbogbo nǹkan fẹ́ wọ̀ nìyẹn, kọ́ wọ coat nígbà táwa ní tradition tiwa, aláṣọ òkè, a ní gbogbo nǹkan ká máa wọ̀ ní gbogbo Abẹ́òkúta lọ́hùn. But unfortunately, irọ́, everybody fẹ́ wọ suit, wọ́n fẹ́ wọ suit £1,000, suit £2,000 tó máa send wá sí wọn láti UK, láti London. No problem. Ìwọ tó ń sọ pé ká keep Nàìjíríà, ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ gbogbo àwọn building yìí. Mo ti show fún yín rí ní alẹ́ ẹjọ́ kan, but ọ̀sán lélẹ̀. So sórí structure yẹn, sórí bó ṣe lọ eléyìí, ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀, ló ṣe parí ẹ̀. Ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀, ló dẹ̀ ṣe parí ẹ̀. So ẹ̀yin ọmọ Yorùbá, èmi máa mú program yìí wá to an end torí mo sì ń tẹ̀síwájú. Àdúrà wa gbà. Gbogbo ẹni tó ní ànídélẹ̀ lérí, ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀ o. Sọ yín tẹ́ wà lórí Instagram, mo kí yín o. A máa end the transmission yẹn from Instagram. Thank you so much. So end Instagram wa bẹ́ẹ̀ yẹn. So àyàn kan fúnlẹ̀ pé Nàìjíríà máa ṣiṣẹ́ o, sí ọ̀kan tó fi ṣiṣẹ́ lára Nàìjíríà o. Dead battery ní Nàìjíríà, ó ti ní problem tó pọ̀. So ẹ jẹ́ kí n rọra gbé. So ibi tó wọ́n bọ̀ ní sùúrù, ẹ má bínú pé mo fọwọ́ cover camera yẹn. So mo fẹ́ mú gbogbo ẹ̀ wá to an end.
So as we are bringing this program to an end, so yẹn ń turn camera yẹn wá sọ́dọ̀ mi. So at least mo ti wà a little bit relieved nísìnyí. Fóònù mẹ́rin ló wà lọ́wọ́ mi tẹ́lẹ̀. So now I have to start winding down because I have to cover some other things I have to do. I have other things to cover. So mo kí gbogbo alẹ́ nǹkan sí pé let us continue to speak truth to the power, especially àwọn politicians wa tí wọ́n fi jẹ́ ká kúrò ní ojú kan. So we are not gonna give up. Our right will be respected. A ò bẹ́nì kankan jà, eléyìí ń sọ̀rọ̀ jà, a ò jà pẹ̀lú anybody. A kàn ń béèrè ẹ̀tọ́ wa ni, and we hope that our right will be given to us. So we ní láti lọ sí the next bus stop. Bus stop eléyìí ò ṣiṣẹ́, so jẹ́ kí n turn camera yẹn again. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí, ẹ kú ìnáwó ọjọ́, ẹ ṣé gan, ẹ kú gbogbo gbà. We appreciate, we love you all. Mo kí bàbá wa olóyè Ìgbòho, mo kí gbogbo ẹgbẹ́, mo kí àwọn tó sì believe in Nigeria, but ẹ jẹ́ ká rò dáadáa o lórí ọ̀rọ̀ believing in Nigeria yẹn. Ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ building yìí, ìṣojú mi ló ṣe parí ẹ̀. So ẹ má kẹ́ni kankan fool wa. Ibi tá a fẹ́ gbà jáde tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan lélẹ̀ kó tó di pé a gba kọ̀rọ̀ yẹn. Ṣé wọn náà rí gbogbo gbogbo ẹ̀ báyìí nísìn? Hotel àti offices ni, hotel àti offices ni. So ìjọ ò la fẹ́ dé stage yìí tí a ṣì wà nínú Nàìjíríà? Nigeria is slowing things down, kò jẹ́ ká ní ìlọsíwájú kankan. So let us get the hell out of Nigeria and have a better opportunity. So thank you so much. I hope you've enjoyed the program. At least a ti ṣe almost one hour, so ti fún mi ní 58 minutes, so that is not too bad. One hour náà la máa fi ṣe. So it's been a conversation on the road, and we hope that many of you have enjoyed and have learned one or two things. We are not here fighting the federal government. We're just asking for our right, and our right will be respected whether they like it or not. Our right is the reason why we are doing what we are doing today, and that right is under United Nations. Asking for dissolution, asking for the amalgamation, breaking away from a country is not a war. Kò mean pé a fẹ́ ja ogun, a kàn ń béèrè ẹ̀tọ́ wa ni. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí yín bàbá Akíntóyè, mo kí gbogbo àwọn bàbá wa tí wọ́n wà in their 80s, in their 90s. Mo kí President Bọ́lá Tinubu náà, kó jọ kó bá wa gbé yẹ̀ wò security ilẹ̀ Yorùbá. Òun nìkan ló lè fún wa ní a kind of a boost economy. Kò sẹ́ni kankan tó fẹ́ wá invest sílùú tí kò sí security, and that is a fact. And on that note, mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Bye for now. Enjoy the rest of the day. Remember to subscribe, remember to share, remember to also support the journalism work that we are doing. Gbogbo ẹni tó bá ní one or two questions, send me a WhatsApp, email, go on our website, koikimedia.com. Ẹ lè ṣe kíni, ẹ lè send question tí ẹ bá ní láti bẹ̀ sí wa. Lórí ìgbà yẹn, ó tún dìgbà tá a bá tún pàdé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá nation, no going back. Yorùbá nation for life. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Thank you so much and enjoy the rest of the day. Bye for now.